Ẹ káàbọ̀ sórí ètò GCK ojoojúmọ́ níbi tí a ti ń ṣàfihàn ẹ̀bùn àti ìlérí Ọlọ́run nípasẹ̀ Kristi. Lónìí, a fẹ́ gbọ́ nípa ẹ̀kúnrẹ́rẹ́, ọ̀tun àti olúborí ìjẹgàba tí à ń jàǹfààní lọ́gán tí a bá mọ Jésù Kristi.
Nígbà tá a wà léwe nínú iléèwé, wọ́n máa ń kọ́ wa nípa àwọn akọni kan, àwọn kan tán lágbára. Ṣùgbọ́n o kò sí èyíkéyìí nínú ìwé ìtàn tó sọ fún wa wípé wọ́n ní agbára ju ti Kristi lọ.
Gbogbo àwọn akọni yìí ni wọ́n lágbára lóòótọ́. Wọ́n ní ọgbọ́n, wọ́n sì lè kojú ogun kí wọ́n ṣẹ́gun.
Ṣùgbọ́n tí ń bẹ nínú ọ̀rọ̀ ni pé kò sí nínú ìwé wípé àwọn wọ̀nyí ní ìfẹ́ tí ó lè ṣẹ́gun àwọn ọ̀tá wọn. Kristi nìkan ni ó pa iṣẹ́ ìṣòro tí ó sì fi ìṣẹ́gun fún àwọn tirẹ̀.
Bẹ́ẹ̀ ni, Jésù ṣe eléyìí pẹ̀lú ìfẹ́.
Mo wá fẹ́ kó yé ọ sí, Ọlọ́run kò ní ìfẹ́ sí ẹ̀ṣẹ̀ àti èṣù.
Lóòótọ́ ni, nítorí ìjọba ọ̀run di àfagbára wọ̀, àwọn alágbára ló sì ń fi ipá gbà á.
Nínú Róòmù orí 3 láti ẹsẹ̀ 22, ó wí pé àní òdodo Ọlọ́run nípa ìgbàgbọ́ nínú Jésù Kristi sí gbogbo ènìyàn, sí gbogbo ènìyàn àti sí ìwọ àti lára gbogbo àwọn tí ó gbàgbọ́, nítorí tí kò sí ìyàtọ̀. Ní ẹsẹ̀ 23 a bá sọ pé gbogbo ènìyàn ni ó sá ti ṣẹ̀ tí wọ́n sì kùnà ògo Ọlọ́run. Ẹsẹ̀ 24, 24, ó ní àwọn ẹni tí à ń dá láre lọ́fẹ̀ẹ́. Gbogbo ènìyàn ni ó ti ṣẹ̀, gbogbo ènìyàn ló nílò ìdáláre, gbogbo ènìyàn ló nílò ìdáríjì, gbogbo ènìyàn ló nílò òmìnira, gbogbo ènìyàn ló nílò ìmúṣẹ ti àánú Ọlọ́run. Ó wí pé à ń dá wa láre lọ́fẹ̀ẹ́ nípa oore ọ̀fẹ́ rẹ̀, nípa ìdáǹdè tí ó wà nínú Kristi Jésù. Ní ẹsẹ̀ 25, ẹni tí Ọlọ́run ti gbé kalẹ̀ láti jẹ́ ètùtù, ẹni tí yóò jẹ́ arọ́pò olùwẹ̀nùmọ́, ẹni tí yóò mú ẹ̀ṣẹ̀ kúrò, ètùtù nípa ìgbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀ láti fi òdodo rẹ̀ hàn nítorí ìdáríjì àwọn ẹ̀ṣẹ̀ tí ó ti kọjá nínú ìpamọ́ra Ọlọ́run. Ní ẹsẹ̀ 26, 26, ó wá sọ pé láti fi òdodo rẹ̀ hàn ní ìgbà ìsinsìnyí, òdodo kí ó lè jẹ́ olódodo àti olùdáláre ẹni tí ó gba Jésù gbọ́. Òun kò sí ojúsàájú olúkúlùkù gbogbo ẹni tí ó bá gba Jésù gbọ́. Bí ó ṣe wá lálẹ́ yìí tó wá fi ìgbàgbọ́ ìgbẹ́kẹ̀lé rẹ sínú Jésù Kristi, ìdáríjì ó ti tọ̀ ẹ́ wá, òmìnira ó ti tọ̀ ẹ́ wá, ìmúṣẹ àwọn ìlérí Ọlọ́run tí kò lè kùnà eléyìí ti tọ̀ ẹ́ wá lálẹ́ yìí ní orúkọ Jésù. Rántí, a wà níhìn yìí láti ṣe àjọyọ̀ agbára ti Ọlọ́run tí ó lè ṣe ohun gbogbo. Wọ́n ronú nípa Ọlọ́run, à ń sọ nípa ọ̀rọ̀ Ọlọ́run, à ń sọ nípa Ọlọ́run, a gbàgbọ́ nínú Ọlọ́run, a fi ìgbàgbọ́ wa, ìgbẹ́kẹ̀lé wa sínú Ọlọ́run. Òun sì ni Ọlọ́run tí ó lè ṣe ohun gbogbo. Ẹ wo Ìṣe àwọn Àpọ́stélì ẹsẹ̀ 30, Ìṣe orí 5, Ìṣe orí 5 ẹsẹ̀ 30, ó sọ pé Ọlọ́run àwọn bàbá wa jí Jésù dìde, ẹni tí ẹ̀yin pa, tí ẹ̀yin sì gbé kọ́ sórí igi, ẹni tí ẹ̀yin pa, tí ẹ̀yin sì gbé kọ́ sórí igi. Òun àwọn wo ni àwọn náà? Àwọn Júù tí wọ́n kan Kristi mọ́ àgbélébùú tí wọ́n pa, ẹni tí ẹ̀yin pa, tí ẹ sì gbé kọ́ sórí igi. Èkejì, ẹ̀yin, ìyẹn ni pé ìwọ bí o bá dá ẹ̀ṣẹ̀ ni Kristi bá ti wá, tó o bá jẹ́ ẹlẹ́ṣẹ̀ kò bá ti sí olùgbàlà, bí o kò bá ti hùwà ibi ni Kristi kì bá ti kú, ẹ̀ṣẹ̀ rẹ olókànmọ́ igi.
Àìgbọràn rẹ ló mú kó lọ sórí àgbélébùú. Ẹ̀dá ẹ̀ṣẹ̀, ẹ̀dá ìgbé ayé búburú rẹ ló mú kí ó kú. Nítorí náà kí ìwọ kó má bàa kú mọ́. A kàn mọ́ àgbélébùú kí ìwọ kó má bàa di ẹni tá a dá lẹ́bi. Ó gbé ẹ̀ṣẹ̀ rẹ, ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ àti ìyọnu ìrinimọ́lẹ̀ ẹ̀ṣẹ̀ rẹ, ìdálóró ìwà ibi ẹ̀ṣẹ̀ rẹ, àbájáde àti àbáyọrí ẹ̀ṣẹ̀ rẹ, ó gbé gbogbo rẹ̀ sórí ara rẹ̀. Ẹ̀ṣẹ̀ rẹ òun ló pa, ẹ̀ṣẹ̀ rẹ olókàn mọ́ igi. Ẹni tí ẹ̀yin pa tí ẹ̀yin sì gbé kọ́ sórí igi ní ẹsẹ̀ 31, 31. Ẹwà àti ògo ìhìnrere àti oore ọ̀fẹ́ Ọlọ́run, òun ni Ọlọ́run fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbéga. Òun yẹn Kristi, kìí Kristi àti wòlíì, kìí Kristi àti ẹnìkan mìíràn rárá. Òun nìkan, ẹnìkan ṣoṣo tí ó jẹ́ orísun ìdáríjì, ẹnìkan ṣoṣo tó jẹ́ orísun ìgbàlà. Òun ni Ọlọ́run fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbéga. Ẹ̀wẹ̀lẹ̀ yìí, bí ọkùnrin kan tí èèyàn bá gbé ọkùnrin kan ga, tí ẹnìkan tó wá wá tí Kristi gbéga, Ọlọ́run ẹnìkan ènìyàn gbéga kò ní àṣẹ kankan. Bí áńgẹ́lì tí ó bá gbé ènìyàn ga, tí Ọlọ́run ní àkejì ẹ̀wẹ̀ tó wá gbé ẹlòmíràn ga, ìgbésókè àti ìgbéga láti ọ̀dọ̀ àwọn áńgẹ́lì yẹn kò túmọ̀ sí nǹkan kan. Bí ẹ̀sìn tìrẹ tí ó bá gbé èèyàn ga sókè, tí Ọlọ́run ọ̀run ó wá gbé òun yẹn Kristi, ẹni tí ẹ̀sìn gbéga, ẹ̀sìn mi tàbí ẹ̀sìn rẹ, ẹ̀sìn tí àwọn ènìyàn ìbílẹ̀, àwọn èèyàn àdúgbò, àwọn èèyàn tó gbajúgbajà láwùjọ kò já mọ́ nǹkan kan nígbà tó bá fi wé ìgbéga tí Ọlọ́run gbéga. Ọlọ́run nìkan, òun ni Ọlọ́run ti fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbéga. Ọlọ́run ti gbé Kristi ga láti jẹ́ olùgbàlà rẹ. Ọlọ́run ti gbé Kristi ga láti jẹ́ olùgbàlà rẹ. Ó wí pé òun ni Ọlọ́run fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbéga. Ọwọ́ ọ̀tún rẹ̀ ó gbéga láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà wẹlé yìí, láti fi ìrònúpìwàdà fún Ísírẹ́lì àti ìdáríjì ẹ̀ṣẹ̀. Nítòótọ́, ó fẹ́ kí o ronúpìwàdà, ó ń darí ọkàn rẹ, ó nípa lórí ẹ̀mí rẹ láti sọ wípé ẹ̀ṣẹ̀ mi olókan Kristi mọ́ igi, ẹ̀ṣẹ̀ mi olókan mọ́ àgbélébùú. Ẹ̀mí mímọ́ ó wá fún ọ ní ìbànújẹ́ fún ẹ̀ṣẹ̀ tó ti dá, àbámọ̀ fún ẹ̀ṣẹ̀ tó ti dá, ìrònúpìwàdà àwọn ẹ̀ṣẹ̀ rẹ báyìí. Ẹ̀mí mímọ́ wá fa ọkàn rẹ, ó ṣe lálẹ́ yìí, ó ń fà ọ́ wá sí ọ̀dọ̀ Baba tí ń bẹ lọ́run. Wà wá, o kò ní kọ ìpè fífà òǹfà ẹ̀mí mímọ́ sí ọ̀dọ̀ Baba, nítorí pé Ọlọ́run ó ti fi ọwọ́ ọ̀tún rẹ̀ gbé Kristi ga láti jẹ́ ọmọ aládé àti olùgbàlà, àti láti fún ìwọ ní ìrònúpìwàdà àti ìdáríjì ẹ̀ṣẹ̀ lálẹ́ yìí. Bí o ṣe ń wá sí ọ̀dọ̀ Olúwa nípasẹ̀ Jésù Kristi, yóò dáríjì ọ́, yóò pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ tó o ti dá látẹ̀yìnwá rẹ́.
Ọlọ́run yìí mà dára o.
Bẹ́ẹ̀ni. Àbí ẹ̀yin náà wò ó, ó mú wa ṣe alájọpín ìṣẹ́gun rẹ̀ torí tí ó fi ìfẹ́ rẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ ó fi fẹ́ wa.
Ìṣẹ́gun àti ìjẹgàba tí Kristi fún wa ọ̀tun ni, ẹ̀kúnrẹ́rẹ́ ni, olúborí sì ní pẹ̀lú.
Mo fẹ́ kẹ́ ẹ máa fi ọkàn sí àwọn kókó àwọn ọ̀rọ̀ tí a mú jáde láti inú wàásù. Àkọ́kọ́, ọ̀tun ọ̀tun ni ìjẹgàba Kristi. Èkejì, ẹ̀kúnrẹ́rẹ́ ni ìjẹgàba Kristi. Ẹ̀kẹta, àṣepé ni ìjẹgàba Kristi tó ṣe fún wa lórí igi àgbélébùú.
Mo máa ń lérò wípé èèyàn dáadáa ni mí, ṣùgbọ́n báyìí mo ti wá rí pé gbogbo èèyàn ní ó sá ti ṣẹ̀ tí wọ́n sì ti kùnà ògo Ọlọ́run. Mo ń fẹ́ àánú Ọlọ́run. Na ọwọ́ yẹn sókè.
Ẹ ké hallelujah. Olúwa ti rí ọ níbẹ̀ yẹn. Olúwa yóò sì dárí gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti dá jì ọ́ lórúkọ Jésù. Bó o ṣe na àwọn ọwọ́ yẹn sókè, jọ̀wọ́ dìde dúró níbikíbi tó o bá wà, nínú ilé, níbikíbi, dìde dúró níbikíbi nínú ilé, lórí rédíò, dìde dúró, orí tẹlifíṣàn ló ti ń gbọ́ wàásù yìí, dìde dúró, online, níbikíbi tó o bá sà ń gbọ́ báyìí, o fẹ́ ìdáríjì, dìde dúró, o fẹ́ ìgbàlà. Ẹnikẹ́ni tó bá ké pe orúkọ Olúwa ni a ó gbàlà. Yí padà kúrò nínú ẹ̀ṣẹ̀ yẹn, sọ wípé Olúwa, mo tọrọ àforíjì. Sọ pé Olúwa, mo wá fún ìgbàlà, fún ìdáríjì lórí kókó àánú rẹ. Dìde dúró síbẹ̀, dìde dúró síbẹ̀. N ó gbàdúrà fún ọ. Bàbá, ní orúkọ ńlá Jésù Kristi, ẹ ṣeun Bàbá, nítorí wípé ẹ rán Kristi láti jẹ́ olùgbàlà àti Olúwa wa. A sì mọ̀ wípé ohun gbogbo tó ṣe ní Calvary ó wà nítorí olúkúlùkù tó dúró, olúkúlùkù tó ń béèrè fún ìdáríjì àti ìgbàlà. Nínú àánú yín, nínú ìfẹ́ yín, nínú oore ọ̀fẹ́ yín, ẹ dáríjì olúkúlùkù báyìí ní orúkọ Jésù. Mo gbàdúrà wípé ẹ̀mí Ọlọ́run yóò jẹ́rìí pẹ̀lú ọkàn rẹ wípé Bàbá, lórí kókó ohun tí Kristi ti ṣe, ó ti dáríjì ọ́ báyìí. Gbogbo ẹ̀ṣẹ̀ rẹ apá rẹ, ìdálẹ́bi ó ti di mímú kúrò, ìjìyà fún ẹ̀ṣẹ̀ rẹ tí ìbá wá sórí ayé rẹ, gbogbo rẹ di mímú kúrò nípa ìkéde ọ̀rọ̀ rẹ̀. Adáríjì ọ́, ó di òmìnira, àti pé ayọ̀ ìgbàlà yóò di fífi fún ọ, yóò jẹ́ tirẹ̀ láti ọwọ́ ẹ̀mí mọ́ wá báyìí. Olúwa, ẹ ṣeun nítorí ìdáríjì. Olúwa, ẹ ṣeun nítorí òmìnira yìí. Olúwa, ẹ ṣeun nítorí ìgbàlà yìí. Ní orúkọ Jésù tó ní agbára ní àgbàdúrà. Ìṣòro tó wù kó wá ní, na ọwọ́ yẹn sókè báyìí. Bá a ṣe wá ń dá orúkọ Jésù tó sì gbọ́ àmì tó kányìn, iṣẹ́ ìyanu rẹ ó ti dé. So ti ṣe tán? Bàbá, a dúpẹ́, a fi ìbùkún forúkọ yín. A dúpẹ́ nítorí a mọ̀ wípé ẹ fẹ́ràn olúkúlùkù. Jésù Kristi ó kú lórí igi àgbélébùú láti gbà wá là, láti sọ wá dòmìnira àti láti mú wa lára dá kúrò nínú gbogbo àìsàn tó wà lára wa. Nítorí náà Olúwa, mo kó gbogbo àwọn èèyàn wá yìí wá síwájú yín. Ohunkóhun tó jẹ́ àìlera, ohunkóhun tó jẹ́ àrùn, ohunkóhun tó jẹ́ àìsàn, ẹ fọwọ́ kàn wọ́n, ẹ mú wọn lára dá ní orúkọ Jésù. Olúkúlùkù níbi gbogbo, pé kí ìmúláradá àtòkè wáyé, agbára iṣẹ́ ìyanu àtòkè wáyé kó wá sí orí lókòlòkò báyìí. Ẹ rán, ẹ sọ wọ́n di òmìnira, ẹ tú wọn sílẹ̀ kúrò nínú gbogbo ìrora, ẹ mú gbogbo àwọn àrùn kògbóògùn kúrò. Olúwa, mo gbàdúrà wípé òkè tí àìrùn àìsàn tí kò gbóògùn tó ti wà níbẹ̀ fún ọ̀pọ̀lọpọ̀ ọdún, ìwọ òkè yìí, mo pàṣẹ fún ọ, ṣídìí lórúkọ Jésù. Olúwa, mo gbàdúrà lórí olúkúlùkù lọ́wọ́ ọ̀tún mi, lọ́wọ́ òsì, níwájú, lẹ́yìn, lórí ilẹ̀ yìí, níbi tá a wà yìí, níbi gbogbo, olúkúlùkù àwọn tó ń ṣàìsàn lórí online ní lórí tẹlifíṣàn ni wọ́n ti ń gbọ́, lórí rédíò ni wọ́n ti ń gbá, ni wọ́n ti ń gbọ́. Olúwa, ẹ mú ìmúláradá bá ẹnìkọ̀ọ̀kan báyìí, ìdáǹdè wá fún ẹnìkọ̀ọ̀kan báyìí, agbára iṣẹ́ ìyanu lórí olúkúlùkù báyìí. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀, ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní mo gbàdúrà.
A dúpẹ́ pé ẹ darapọ̀ mọ́ ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì ojoojúmọ́ GCK tòní. A gbàgbọ́ wípé Ọlọ́run ti bùkún fún yín bí ó ṣe bùkún àwa náà. Àwa ń rọ̀ yín wípé kí ẹ má fà sẹ́yìn, ẹ tẹ̀síwájú pẹ̀lú Kristi. Ìgbé ayé tí ó rọrùn ni, tí ó fúnni ní òmìnira. Ẹ darapọ̀ mọ́ ìjọ tí ó gba Bíbélì gbọ́ kí ẹ jẹ́ kí dídé ọ̀run jẹ́ ìlépa yín. Ẹ má wàá gbàgbé wípé ẹ ní àǹfààní láti ní ìsopọ̀ pẹ̀lú wa Lórí ẹ̀rọ ayélujára wa www.dclm.org/connect. Inú wa yóò dùn láti gbọ́ nípa ẹ̀rí yín àti ìrírí yín lórí ètò yìí. Àwa ń rọ̀ yín pé ká má gbàgbé o, ìsọjí kárí ayé pẹ̀lú Kúmúyì mìíràn tún ti ń bọ̀ lọ́nà. Ẹ kú àfojúsọ́nà torí pé ọ̀pọ̀ àti títóbi ní ìbùkún tí Ọlọ́run ti pèsè láti fún gbogbo olùkópa. Ẹ ṣeun púpọ̀.